Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Emefiele kéde pé ká máa ná náírà owó àtijọ́ àti tuntun lọ. Ẹgbẹ́ òṣèlú mẹ́sàn-án kéde àtìlẹ́yìn fún Sanwó-Olú. Àwọn apaniṣòwò pa Eliza, wọ́n yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Báńkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde pé àwọn aráàlú lè bẹ̀rẹ̀ sí ní máa ná owó àtijọ́ 200 náírà, 500 náírà àti 1,000 náírà lọ títí di òpin ọdún 2023. Adarí ètò ìròyìn fún báńkì náà, Isa Abdulmumin, ló kéde bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó ayélujára Twitter báńkì àpapọ̀ ilé wa CBN ní ọjọ́ Ajé. Abdulmumin ní báńkì àpapọ̀ gbé ìgbésẹ̀ náà lẹ́yìn àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi léde ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2023. Báńkì àpapọ̀ ilé wa náà fi kún pé gẹ́gẹ́ bí ìwòye wa, báńkì àpapọ̀ àti àjọ àwọn iléeṣẹ́ ìfowópamọ́sí ti pàṣẹ pé kí wọ́n tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ èyí tó ní kí wọ́n máa ná owó àtijọ́ lọ títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Nítorí náà, a ti pàṣẹ fún àwọn tí ọ̀rọ̀ kàn láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ bó ti yẹ. Ṣáájú ni Ààrẹ Muhammadu Buhari ti ní kí báńkì àpapọ̀ má da ẹ̀bi ru òun tí kò bá lè tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú mẹ́sàn-án lábẹ́ àgbòrùn ARPP ti kéde àtìlẹ́yìn fún àtúndì ìbò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú nínú ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ òṣèlú náà ní Young Progressives Party (YPP), Action Democratic Party (ADP), All People's Party (APP), Zenith Labour Party (ZLP), Allied People's Movement (APM), Social Democratic Party (SDP), People Redemption Party (PRP), New Nigerian People's Party (NNPP). Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn oníròyìn kan tó wáyé ní ìlú Ìkẹjà, olùdíje ipò gómìnà fún ẹgbẹ́ òṣèlú Young Progressive Party (YPP) àti adarí ARPP Ọ̀gbẹ́ni Àjàyí Adébáyọ̀ ṣàlàyé pé àwọn ẹgbẹ́ náà dé ìpinnu wọn náà lẹ́yìn tí wọ́n ṣàyẹ̀wò pípé lórí iṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Òkú ọmọkùnrin ọdún 4 tó sọnù Eliaza Isha ni wọ́n ti padà rí nínú kòtò kan nítòsí ilé oúnjẹ ìgbàlódé Mr Biggs tó wà lágbègbè Jabi, Àbújá, lẹ́yìn odidi ọjọ́ 3 tí wọ́n ti kéde pé wọ́n ń wá. Ẹnìkan nínú ẹbí àwọn ọmọ náà ní láti ọjọ́ Ẹtì oṣù kẹta ọdún yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá ọmọdékùnrin náà ládùúgbò Filin Ball, Jabi Daki Biyu, tí wọ́n ti padà rí òkú rẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta. Ẹnìkan tó wà níbi tí wọ́n ti gbé òkú ọmọ náà, Joel Joseph, ní nígbà tí a rí òkú ọmọ náà nínú kòtò ọ̀hún, ìyá bàbá rẹ̀ kọ́kọ́ fẹ́ bẹ́ sínú rẹ̀, ṣùgbọ́n mo di ìyá náà mú, mo sì gbé sí ẹ̀gbẹ́ kan. Èmi ni mo bọ́ sínú kòtò tí mo gbé òkú ọmọ náà jáde tí wọ́n sì ti yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ àwọn kókó oníròyìn náà. Emefiele kéde pé kí a máa ná owó náírà àtijọ́ àti tuntun lọ. Ẹgbẹ́ òṣèlú mẹ́sàn-án kéde àtìlẹ́yìn fún Sanwó-Olú. Àwọn apaniṣòwò pa Eliza, wọ́n yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Àrí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdún Ayọ̀ Adélérè.